Kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí, Ìyìn Rere, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adéfẹ́nwá Fowóṣadé Victoria. Èmi á máa sọ ní gbogbo ìgbà wípé Ọlọ́run ò pè mí, mi ò sọ lọ́la, àmọ́ ní èní n kò tí ì pè mí, ṣùgbọ́n ó fún mi ní oore ọ̀fẹ́ àti agbára láti máa kó àwọn tó ti pè, tó yàn, tó dẹ̀ ṣe lógo wá sí orí ètò Ìyìn Rere láti máa fi Ọlọ́run bọ́ wa, àdúrà bákan náà, ìgbìyànjú láti mọ ìgbésẹ̀ kan tàbí méjì tá a máa gbé láti fi bọ́ lọ́wọ́ ogun àti láti fi súnmọ́ Ọlọ́run alààyè. Ẹ kúlẹ̀, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín. Àlejò mi ti wà níkàlẹ̀ tí wọ́n jẹ́ wòlíì Ọlọ́run láti ìjọ CCC. Tí wọ́n gbọ́ ọmọ ìjọ mímọ́, àwa níyọ̀ ayé. Àlejò mi, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá pátá.
Hallelujah.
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 A kí yín fún àkókò yìí. A dẹ̀ gbàdúrà ní orúkọ Jésù, ìfẹ́ Olúwa wà lórí gbogbo wa.
Àmín Jésù.
Ìfẹ́ Olúwa kò ní kákò lórí wa.
Àmín lórúkọ Jésù.
Olúwa dúró tì wá.
Àmín.
Àánú Olúwa á dúró tì wá.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá ti wà níkàlẹ̀ tó fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ata pè ní ìfẹ́. Kí ni nǹkan tá à ń pè ní ìfẹ́? Àwọn gan ló ní ìfẹ́? Kí ni àwọn èrè tó wà nínú ìfẹ́? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Daddy, mummy, ẹ bá mi pe àwọn àbúrò mi, ẹ bá mi pe àwọn ẹ̀gbọ́n mi. Tó bá jẹ́ ẹ̀yin daddy nìkan lẹ bá wà nílé, ẹ bá mi pe mummy, kí gbogbo àkáwá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé, ọ̀rọ̀ Ọlọ́run ìyè ní ìyè. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Hallelujah.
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 Ẹ jẹ́ ká kọ́kọ́ gbàdúrà ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Sí Olúwa Ọlọ́run ìjọ mímọ́. Agbẹ́yìnga àyìnlógo.
O ṣé o Jésù.
Ọlọ́run ìfẹ́, agbẹ́yìnga.
O ṣé o Jésù.
Ọba tó fẹ́ wa, tó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa, fún ẹni tó bá gbà á gbọ́ kó lè rí Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Fún ìfẹ́ tẹ́ ẹ ní fún wa láti rán Kristi sí wa káwa ká lè bọ́ nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, Olúwa gba ìyìn wa.
Àmín Jésù.
Olúwa, wákàtí di wákàtí rẹ, Olúwa wá sọ̀rọ̀ rẹ jáde.
Àmín Jésù.
Ọlọ́run ìfẹ́, wá tọ̀ ìmọ́lẹ̀ ìfẹ́ rẹ.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 Ọ̀rọ̀ tí mo mú wá fún wa ní ọjọ́ tèmi, òun la pè ní ìfẹ́, tó jẹ́ ohun tó ní agbára. Kí la ń pè ní ìfẹ́?
Eh?
Àwọn wo nífẹ̀ẹ́ máa ń ṣe? Ìfẹ́ dẹ̀ wá pín sóríṣiríṣi. Ìfẹ́ ojú wà, ìfẹ́ àìṣẹ̀tàn wà, ìfẹ́ ọkàn wà, bẹ́ẹ̀ ni ìfẹ́ ara wà. Láyé òde òní, oríṣiríṣi ìfẹ́ ló wá wà. Tá bá wò ó, ìfẹ́ owó wà. Ìfẹ́ owó dẹ̀ ló wá dàbẹ́ ni pé ìfẹ́ tó pọ̀ jù. Kò sí ìfẹ́ Ọlọ́run mọ́. Ìfẹ́ Ọlọ́run ó yàtọ̀ sí ìfẹ́ owó, ó yàtọ̀ sí ìfẹ́ ojú, ó yàtọ̀ sí ìfẹ́ ẹ̀tàn. Hallelujah.
Hallelujah.
Gẹ́gẹ́ bí wọ́n ti ń gbọ́ mi, tí wọ́n ti ń wò mí, irú ìfẹ́ wo ni wọ́n ní sí aya rẹ? Inú ìfẹ́ wo ni wọ́n ní sí ọkọ rẹ? Ṣé kò ń ṣe ìfẹ́ àìṣẹ̀tàn? Ṣé kò ń ṣe ìfẹ́ inú? Ṣé kò ń ṣe ìfẹ́ lára? Ṣé kò ń ṣe ìfẹ́ ojú? Ṣé ìfẹ́ àtinú ni? Ṣé ìfẹ́ Ọlọ́run ni? Nítorí ohun tí a pè ní ìfẹ́, ó ní èso, ó dẹ̀ ní àwọn èso tí ìfẹ́ máa ń so. Hallelujah.
Hallelujah.
Irúfẹ́ wo ló ní sí ọkọ rẹ? Irúfẹ́ wo ló ní sí ọmọ rẹ? Irúfẹ́ wo ló ní sí aya rẹ? Irúfẹ́ wo ló ní sí ọmọ ọ̀jọ́ rẹ gẹ́gẹ́ bí pásítọ̀, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn? Ṣé ìfẹ́ owó ni àbí ìfẹ́ àìṣẹ̀tàn àbí ìfẹ́ Ọlọ́run? Hallelujah.
Hallelujah.
Gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé fún wa. Irúfẹ́ wo la ní sí àwa lórílẹ̀‐èdè yìí ní ọjọ́ tèní? Ṣé ìfẹ́ Ọlọ́run ni àbí ìfẹ́ owó àbí ìfẹ́ ojú? Hallelujah.
Hallelujah.
Ohun tí a ń pè ní ìfẹ́, ó jẹ́ ohun tó ní agbára gidi gan. Tá bá lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run tí a fi fún wa lénìí, ìwé First John orí 4 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 21. Èyí ká kọ́kọ́ gbọ́ nǹkan tí Bíbélì yẹn sọ fún wa.
Jòhánù kìíní.
Jòhánù Bẹ́ẹ̀ni.
Orí 4.
Bẹ́ẹ̀ni.
Láti ẹsẹ̀ 21.
Bẹ́ẹ̀ni.
Òfin yìí li àwa sì rí gbà láti ọwọ́ rẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Pé ẹni tí ó bá fẹ́ràn Ọlọ́run, kí ó fẹ́ràn arákùnrin rẹ̀ pẹ̀lú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ká tẹ̀síwájú?
Hallelujah.
Hallelujah.
Ó ní ẹni tó bá fẹ́ràn Ọlọ́run, ṣẹ́gbọ́n tó sọ, ó ní kó fẹ́ràn arákùnrin rẹ̀ pẹ̀lú.
Ẹlòmíà máa pẹ́ Jésù, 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 Ọlọ́run lọ, kò fẹ́ràn ọmọnìkejì rẹ̀. Nínú ilé tó ń gbé, irúfẹ́ wo ló ní gẹ́gẹ́ bí onígbàgbọ́? Inú ilé, àárín ibi tó ti ń ṣiṣẹ́, irúfẹ́ wo ló ní gẹ́gẹ́ bí onígbàgbọ́? Àdúgbò tó wà, irúfẹ́ wo ló ní gẹ́gẹ́ bí onígbàgbọ́? Ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ràn Ọlọ́run á fẹ́ràn ọmọnìkejì rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ tó ní agbára ni. Kí là ń pè ní ìfẹ́? Èmi nígbàgbọ́ pé tí ò bá ní ìfẹ́, kò ní Jésù nínú ayé, nítorí Jésù ò mú nǹkan kan wá fún wa ju ìfẹ́ lọ. Ó ní ìfẹ́ yìí ní àkójá òfin. Hallelujah.
Hallelujah.
Ẹni tó bá ní ìfẹ́ kò ní máa ro aburú sọ́mọlàkejì, kò ní máa lépa ọmọlàkejì. Á ní ìfẹ́, nígbà tó ọmọlàkejì bá ní ìrànlọ́wọ́, á máa dúró tì í. Kò ní máa wò bẹ́ẹ̀ ni pé kọ́mọlàkejì ṣubú kó ń dìde. Hallelujah.
Hallelujah.
Ìfẹ́ ò sí mọ́ ní orílẹ̀-èdè yìí. Òun lẹ ṣe rí pé ohun gbogbo ó wá dàbẹ́ ni pé páyì ń pa mí, lé ẹ kí n lé ẹ. Kò wá sí ẹnikẹ́ni tó ṣe kíni tó gbẹni gbọ́. Ọkọ àtaya gan wọn ò gbára wọn gbọ́ nígbà tí ò sí ìfẹ́. Ọkọ á máa wò bẹ́ẹ̀ ni pé kó fàyà ṣòwò, aya á máa wò bẹ́ẹ̀ ni pé kó fọkọ ẹ̀ ṣòwò. Ṣùgbọ́n tí ìfẹ́ bá wà, tó dẹ̀ mọ̀ pé ó ní Ọlọ́run, ó ò lè ní Ọlọ́run kó má ní ìfẹ́. Àkọ́kọ́ tó ṣe kókó, tó bá ní Ọlọ́run nínú ayé ẹ, tó mọ̀ pé Jésù ń gbénu ẹ, wàá ní ìfẹ́ ọmọnìkejì ẹ. Ìwà rẹ, ìṣe rẹ á máa fìfẹ́ wọ̀n nígbà gbogbo, nítorí ìwà tí wàá máa wù sáwọn ènìyàn, wàá máa fi wọ̀n pẹ́ pé onígbàgbọ́ ni ẹ́, pé àtẹ̀lé Kristi ni ẹ́. Èso ìfẹ́ dẹ̀ máa ń so ìgbéga, ó máa ń so ìdùnnú, ó máa ń so ìpamọ́ra, ó máa ń so ìmójúkúrò, ó máa ń so ìdáríjì. Hallelujah.
Hallelujah.
Àwọn nǹkan tí ìfẹ́ sọ nìyẹn. Ẹ jẹ́ bá mi lọ sínú ìwé First Corinthians ẹsẹ̀ 16 pẹ̀lú láti 14. Kí ló sọ ńbẹ̀? Bíbélì yẹn fi nǹkan kan yé wa níbẹ̀ yẹn.
Kọ́ríńtì kìíní orí kelòó?
Bẹ́ẹ̀ ni, First Corinthians 16:14, kí ló sọ?
Ẹsẹ̀ 14.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa fi ìfẹ́ ṣe gbogbo nǹkan yín.
Ó ní ẹ máa ṣe ohun gbogbo nínú ìfẹ́. Ẹ tẹ̀síwájú díẹ̀.
Ǹjẹ́ mo bẹ̀ yín ará, ẹ ṣáà mọ ilé Sífánà pé àwọn ni àkóso Ákáì àti pé wọ́n sì ti fi ara wọn fún iṣẹ́ ìránṣẹ́ àwọn ènìyàn mímọ́. Kí ẹ̀yin kí ó tẹríba fún irú àwọn báwọn nì.
Hallelujah.
Hallelujah.
Ẹ má jẹ́ ká lọ jìnnà, a sì ń sọ̀rọ̀ nípa ìfẹ́.
Ìfẹ́.
Ó gbọ́dọ̀ máa fìfẹ́ ṣe ohun gbogbo. Kò sẹ́ni tó máa ní ìfẹ́ tí ò ní ní ìlọsíwájú.
Wájú.
Àìní ìfẹ́ ló dé dàbẹ́ ni pé ẹlòmíín kọjú sógun, á ní àwọn èèyàn wọn ò ràn án lọ́wọ́ wọn. Ṣé ìwọ fi ìfẹ́ wọn débi pé àwọn èèyàn máa súnmọ́ ẹ, wọ́n máa ràn ẹ́ lọ́wọ́? Nígbà tí ò ní ìfẹ́, o ò fàyàn mọ́ra, o ò súnmọ́yàn, o ò fìfẹ́ wọ̀n fúnyàn láàrin ilé tó ń gbé. Ẹ̀mélòó ló ti fìfẹ́ wọ̀n fún ọ gẹ́gẹ́ bí onígbàgbọ́? Èèyàn mélòó lè bí ń pa tó súnmọ́, tó fìfẹ́ wọ̀n fún nínú ìtókù nínú ilé yẹn, tó fún lóúnjẹ jẹ? Ẹlòmíì mélòó ni ò ní owó lọ́wọ́ tó súnmọ́, tó tọwọ́ ẹ̀ bàpò, tó ràn lọ́wọ́? Ẹni mélòó ló wà nínú àìkẹta àìsàn tó fìfẹ́ wọ̀n fún láti dúró tì í? Ẹlòmíì wà nínú ìṣòro. Nígbà tí èèyàn bá wà nínú ìṣòro, lèèyàn máa ń mọ ẹni tó nífẹ̀ẹ́ èèyàn jù. Hallelujah.
Hallelujah.
Ìfẹ́ jẹ́ ohun tó ní agbára pàtàkì láàrin ẹbí, láàrin ọkọ àti aya. Tá bá fẹ́ kọ́ ọmọ wa jẹ́ ènìyàn láyé, tá bá fẹ́ kọ́ ọmọ wa ṣe rere láyé, a gbọ́dọ̀ ní ìfẹ́ ara wa. Ohunkóhun tó máa ń gbé nínú ìfẹ́, a máa ń pè ní èso àìsòyè. Hallelujah.
Hallelujah.
Ìfẹ́ tó bá wà láàrin bàbá àti ọmọ, láàrin bàbá àti aya, òun lọmọ máa gbọ́njú bá, lòun náà máa fi wọ̀n fáwọn ènìyàn. Èèyàn mélòó ló ti kó mọ́ra? Ó pe ẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́, àárí ọpẹrẹ gbàgbọ́ nínú ayé ẹ, o kàn ń pe Jésù lóru, ó ń pe Jésù lọ́sàn-án. Èèyàn mélòó ló ti tara rẹ dìde? Èèyàn mélòó ló ti tara rẹ gbàlà? Èèyàn mélòó ló ti tara rẹ wòsàn? Kí la fẹ́ sọ gẹ́gẹ́ bí tìtì ẹ, gẹ́gẹ́ bí onígbàgbọ́?
Ìfẹ́ wo ló ní sórílẹ̀-èdè tó wà, lórí nínú community tó wà? Ìfẹ́ wo ló fi wọ̀n? Kí ni tí ìfẹ́ bá wà, development máa wà. But àìsí ìfẹ́, kò lè sí development. Á di ta ẹni nìkan, èmi nìkan ni, ìwọ nìkan ni. Ṣùgbọ́n tí ìfẹ́ bá wà, wàá rí i pé ohun gbogbo á máa ṣe kí ni, á máa ràn wá lọ́wọ́, kò ní sí lapses kankan. Àìsí ìfẹ́ lórílẹ̀‐èdè yìí, òun ló fi jẹ́ ti ara ẹni nìkan kó wà. Wọn ò tiẹ̀ mọ̀ pé bí ń pọmọ ẹnì kankan kọ́sí àti wà òkè ni.
Kò ṣáà ti já wọn nìkan.
kí títí wọn Kó sì àti jẹ́ títí wọn nìkan ni, kó jẹ́ tọmọ wọn nìkan. Tó bá ní Kristi, tó ní Jésù, tó dẹ̀ mọ̀ pé ìjọba ọ̀run lèrè onígbàgbọ́, o gbọ́dọ̀ ní ìfẹ́ kọ́rọ̀ ẹ má bàa dàbí Lásárù àtọlọ́rọ̀. Ó ṣe pé àwọn Lásárù àtọlọ́rọ̀ wọ́n ní ìfẹ́ ni, ó ṣeé ṣe kí wọ́n rí ọ̀run wọ̀. Hallelujah.
Hallelujah.
Bible sọ pé nígbà tẹ́mi wà ní wòwò, wọn kò dáṣọ bò mí. Onígbà tẹ́mi ebi ń pa mí, ìwọ kò fún mi ní oúnjẹ jẹ.
Oúnjẹ jẹ.
Onígbà tó ń gbẹngbẹ mí, ìwọ kò fún mi lómi mu. Hallelujah.
Hallelujah.
Tó bá ti nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ, o ti nífẹ̀ẹ́ Jésù. Tó bá ti nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ, o ti nífẹ̀ẹ́ Ọlọ́run. Àìnífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ, o nífẹ̀ẹ́ Kristi. Hallelujah.
Hallelujah.
Ó ní ẹni tó bá fẹ́ràn Ọlọ́run, ó ní yóò fẹ́ràn àwọn ènìyàn rẹ̀. Jésù Ọlọ́run fẹ́ràn wa ló ṣe fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Ànígbà tí Jésù dárí àwọn ènìyàn, síbẹ̀ ó fi ìfẹ́ wọ̀n. Nípa ìfẹ́ náà ló fi kú fún wa. Lẹ́gbẹ̀yìngbẹ̀yìn, ó ní Bàbá, dáríjì wọn nítorí wọn kò ṣe kíni, wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Jésù fi ìfẹ́ wọ̀n fún wa ni. Ẹ bá lọ sínú ìwé Ephesians.
Éfésù orí kelòó?
Orí 4.
Ìwé Éfésù orí 4.
Bẹ́ẹ̀ látẹsẹ̀ 2.
Éfésù orí 4 ẹsẹ̀ 2.
Bẹ́ẹ̀ ni, kí ló sọ fún wa?
Pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù, pẹ̀lú ìpamọ́ra, ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnìkejì yín, kí ẹ sì máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mímọ́ ní ìdìpọ̀ àlàáfíà.
Hallelujah.
Hallelujah.
Ṣé tí àwọn nǹkan tí ìfẹ́ ṣe, ìfẹ́ máa ń ní ìfaradà, ìfẹ́ máa ń ní sùúrù, ìfẹ́ dẹ̀ máa ń ṣe kí ni, ó máa ń dáríjì. Àmì ò ní dáríjì. Ẹ̀ṣẹ̀ ló lè ṣẹ̀ tó fẹ́ tó ìtàṣẹ̀ sí Kristi? Ẹ̀ṣẹ̀ ló lè ṣẹ̀ tó fẹ́ tó ìtàṣẹ̀ sí ọmọ Ọlọ́run? Síbẹ̀síbẹ̀, nígbẹ̀yìngbẹ́, ó ní Bàbá, dáríjì wọ́n. Ìwọ tó bá fẹ́ jẹ́ ọmọ Kristi, tó fẹ́ jẹ́ ọmọ lẹ́yìn Ọlọ́run, tó fẹ́ jẹ́ ọmọ lẹ́yìn Jésù, o gbọ́dọ̀ ní ìfẹ́. Ìfẹ́ jẹ́ kókó, ó jẹ́ pàtàkì. Ẹ mọ̀, mo ń sọ̀rọ̀ nípa ìfẹ́ ojú, bẹ́ẹ̀ ni mo ń sọ̀rọ̀ nípa ìfẹ́ ìtàn. Wàá rọ́kọ àtaya tó bá lọ sí registry, wọ́n á so wọ́n papọ̀. Wàá rí i pé for better for worse ni ìfẹ́ tí a fi so wọ́n papọ̀ nìyẹn o. Ẹ jẹ́ kí ìkọ̀kan kékeré ṣẹlẹ̀, àwa di pé ọkọ gbá báyìí, ìyàwó gbá báyìí. Ìkan tó ṣe pé kò sí ìfẹ́ láàrin wọn láti lẹ̀. Tí ìfẹ́ bá wà, ìdojúkọ máa ń wà nínú ìfẹ́, àdánwò máa ń wà nínú ìfẹ́.
Nínú ìfẹ́.
Nígbà tó bá la àdánwò kọjá, ìgbà yẹn gangan tó dẹ̀ dúró, ìgbà yẹn gangan ló ní ìfẹ́.
Ìfẹ́.
Ẹnikẹ́ni tó bá lè làdánwò kọjá kò lè ní ìfẹ́ láyé.
Kọjá. Ẹnikẹ́ni tí kò bá la àdánwò kọjá kò lè ní ìfẹ́ láyé. Àti mi àti ẹ̀jẹ̀ kájọ dókè lọ. Nígbà tó bá padà dé, àlejò àti wọ́n jẹ́ wòlíì, wọ́n sì wà níkàlẹ̀. A máa tẹ̀síwájú, àmọ́ ní ìpele tá a fẹ́ bọ́ sí, àdúrà máa jáde, àṣà dẹ̀ ṣe kí ni o, àṣà tẹ̀lé. Ẹja lọ, à ń bọ̀. Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín. Prọfẹ̀tì wọ́n ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú mi. Ẹ má gbàgbọ́, sọ pé ẹni tí kò bá ní ìfẹ́ kò lè ṣe ohun gbogbo nínú Kristi Jésù, ọba tó fi agbára fún wa. Ó yá, ẹ já tẹ̀síwájú.
Hallelujah.
Hallelujah.
Mo gbàdúrà ní orúkọ Jésù.
Lórúkọ Jésù.
Tá bá rí ilé tí ìfẹ́ ti sọnù láti wákàtí lọ, ẹ̀hún kó bẹ̀ sí ń gbin ìfẹ́ síbẹ̀.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Tá bá rí ọkọ àtaya tí ìfẹ́ ti sọnù nínú ayé wọn láti sísìn lọ, ó yá, Ọlọ́run ìfẹ́ kó rìn bẹ̀ kọjá.
Jésù. Àmín lórúkọ Jésù.
Tá bá rí gbogbo ibi tí ìfẹ́ àìṣẹ̀tàn wà láti àkókò ìlọ láàrin ọkọ àti aya, Olúwa kó rìn bẹ̀ kọjá, kó bẹ̀ sí í ṣe àtúnṣe.
Àmín Jésù, àmín Jésù.
Olúwa ti pa ní, Ọlọ́run pa láṣẹ fún wa o. Tá bá lọ sínú ìwé John, ẹ bá lọ sínú ìwé John 15, Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12.
Orí 15.
Bẹ́ẹ̀ ni, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12 títí ẹsẹ̀ 13. Kí ló sọ ń bẹ̀? Ó pa ní àṣẹ fún wa ní ohun tó sọ fún wa níbẹ̀ nìyẹn.
Ẹsẹ̀ kelòó?
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12, kí ló sọ fún wa bẹ̀?
12.
Bẹ́ẹ̀ ni, kí ló sọ nípa ìfẹ́ bẹ́ẹ̀? Àṣẹ wo ló pa fún wa?
Èyí lé òfin mi.
Ó ní èyí ni òfin mi.
Pé kí ẹ̀yin kó fẹ́ràn ara yín.
Ó ní ká fẹ́ràn ara wa.
Gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín.
Hallelujah.
Hallelujah.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́ràn wa, ó ní ká fẹ́ràn ara wa. Òfin tó pa fún wa yẹn, àkọjá òfin ó yẹ yín, òun nìyẹn. Mọ́mí wa tí bàbá mi, dáàdì mi, tí ò bá ti sí ìfẹ́, ẹ̀ṣẹ̀ á máa yọjú. Tí ò bá ti sí ìfẹ́, àìṣọ̀kan ò ní sí. Tí ò bá ti sí ìfẹ́, ìbínú, ìjà máa ṣẹlẹ̀. Bọ̀ tí ìfẹ́ bá ti wà gẹ́gẹ́ bí Olúwa ti pa á ní àṣẹ fún wa, wàá rí i pé ohun gbogbo á wà ní ìbámu. Wàá rí i pé ìtẹ̀síwájú á máa ṣe kiri, á máa lọ láàrin ọkọ àtaya. Tí ò bá ti sí ìfẹ́, á dúró gbogbo á dúró lójú kan náà ni, nítorí ìmọ̀ wọn ò ṣe ọ̀kan. Àwọn ọmọ gan rádaràda báyìí ni wọ́n máa rí, nítorí ìmọ̀ wọn ò ṣọ̀kan. Ọ̀tọ̀ níyà máa sọ fún ọmọ, ọ̀tọ̀ ni bàbá máa sọ fún ọmọ. Á mú bàbá lọ́ta, ọmọ á mú ìyá lọ́ta, ní ti nǹkan tí ìyá sọ fún, ní ti nǹkan tí bàbá sọ fún. Bọ́ tí ìfẹ́ bá wà, ohun tó bá gbọ́ lẹ́nu bàbá, òun náà ló máa gbọ́ lẹ́nu ìyá. Wàá rí pé ọmọ yẹn á máa dàgbà nínú ìfẹ́, wàá dẹ̀ ṣe kí ni, wàá dẹ̀ ṣe rere. Ẹ gbọ́, ẹ tẹ̀síwájú níbẹ̀ yẹn, kẹ́ tún gbọ́, ẹ tẹ̀síwájú níbi tẹ́ ká yẹn.
Kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi ju èyí lọ, pé ẹnìkan tí ẹ̀mí ìrẹ̀lẹ̀ nítorí àwọn oore rẹ̀. Ọ̀rẹ́ mi lé ẹ̀yin ń ṣe bí ẹ bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín.
Hallelujah.
Hallelujah.
Nígbà tó bá ní ìfẹ́, tó tẹ̀lé Kristi, tó dúró ti Ọlọ́run, ìgbà yẹn gangan ló tẹ̀lé òfin Ọlọ́run o. Ìgbà yẹn gangan ló ń ṣe ìfẹ́ Kristi o. Àìní ìfẹ́ ọmọdàkejì, o ò sí nínú, o ò sí lẹ́yìn ọ̀yìn ọmọ Kristi o. O ò ní Ọlọ́run nínú ayé rẹ o. Àìlómi a máa gbàdúrà, a máa gbàwẹ̀, ohun àkọ́kọ́, ṣó ní ìfẹ́? Ó tọrọ fún àánú, èèyàn mélòó ló ti rí àánú gbà látọwọ́ ìwọ gangan? Ó tọrọ fún ìrànlọ́wọ́, èèyàn mélòó ló ti fi ìfẹ́ wọ̀n láti ràn lọ́wọ́? Ẹni tí ò bá ti ní ìfẹ́, àdúrà ò lè gbà.
Gbà. Jésù.
Ẹni tí ò bá ti ní ìfẹ́ kò ní ìpín ní ìjọba ọ̀run. Ẹni tí ò bá ti ní ìfẹ́, kò sí Ọlọ́run nínú ayé rẹ̀. Mo wá gbàdúrà ní orúkọ Jésù Kristi, láti wákàtí lọ, bí Olúwa ti ń bẹ tí agbára rẹ̀ ń bẹ, Ọlọ́run ìfẹ́ kó bẹ̀ sí ń wọnú ayé yín lọ.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Àmín lórúkọ Jésù Kristi.
Mo ní Ọlọ́run ìfẹ́ kó bẹ̀ sí ń wọnú ayé yín lọ.
Àmín lórúkọ Jésù.
Orílẹ̀-èdè, Ọlọ́run ìfẹ́ kó sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè yìí.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run ìfẹ́ kó sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè yìí.
Àmín lórúkọ Jésù.
Mo ní Ọlọ́run ìfẹ́ kó sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè yìí.
Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Wọ́n á máa rí orílẹ̀-èdè, ẹ wo tó ṣe orílẹ̀-èdè sí. Everybody ti ń campaign. Àwọn tó fẹ́ lọ sí ipò, wọ́n ti ń múra ipò House of Assembly, ipò Senate ni, ipò Assembly ni. Gbogbo wọn ń gbọ̀n, wọ́n ń báwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n á rí ní gbogbo ìgbà yẹn, ìfà ìṣẹ̀tàn ni. Wọ́n á máa jókòó sáárín wọn, wọ́n á máa bá wọn jẹun, wọ́n á máa bá wọn ṣe. Ṣùgbọ́n wọ́n ń fi ẹnu wọn bu ọlá fún Ọlọ́run, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí Ọlọ́run, nítorí wọn ò mọ Ọlọ́run. Tó bá yẹ pé bó wọ́n ṣe ní ìfẹ́ ni, orílẹ̀-èdè yìí á ti lọ jù báyìí lọ. Àwọn èèyàn á jìyà, wọ́n á ń pariwo, ẹ bá wa dìbò fún wọn. Ẹlòmí, ẹ̀rí bọ́n ṣe rìn káàkiri ìsì, ẹ bọ́n ṣe ń tira wọn ní títì tí wọ́n lọ nínú campaign, ẹlòmíì máa kú síbẹ̀. Tó bá wá dé ipò yẹn tán, wọn ò ní rántí ìdílé ẹni tẹ́ni ẹ̀ tó kú, wọn ò ní rántí wàhálà táwọn ẹlòmíì ṣe. Ẹlòmíì lọ ta property ẹ̀ láti fi campaign fún yàn ni, nítorí ó ní ìfẹ́ rẹ̀, nítorí ó ní ìgbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wá sọ ìgbàgbọ́ èèyàn, wọ́n á sọ dà sọ. Tó o bá ti ní ìfẹ́, tí ìfẹ́ bá ti sọnù, ohun gbogbo máa ń dàrú ni. Ṣùgbọ́n ibi tí ìfẹ́ bá wà, ìtẹ̀síwájú á wà bẹ́ẹ̀. Wọ́n á gbàdúrà fún orílẹ̀-èdè yìí Lórúkọ Jésù, ní ayé gbogbo àwọn tó máa lò fún wa, bẹ̀rẹ̀ látòrí president wa, sí lórí àwọn gómìnà wa, lórí àwọn senate wa, sí lórí àwọn House of Rep wa, lórí àwọn assembly wa gbogbo, sí lórí àwọn chairman, kẹrẹ, councillor, ẹ̀mí ìfẹ́ kó wọnú wọn.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ẹ̀mí tẹ́lẹ̀ fi ní ìfọmọnìkejì rẹ̀ bí ara rẹ̀, tí ó máa ń wo pé ah, ebi máa ń pa àwọn èèyàn, Tó bá rò ó, ọ̀ lè gbowó fún ẹ kó dání kan gbé sí báǹkì. Wàá lọ sí constituency tó ti wá, wàá lọ ṣe ẹ̀kọ́ síbẹ̀.
Ṣẹ̀tọ́ ńbẹ̀, nǹkan tó yẹ kó o ṣe.
Wàá ṣẹ̀tọ́ ńbẹ̀. Wàá lọ local government tí a ti jẹ jáde, wàá ṣẹ̀tọ́ tó yẹ kó o ṣe. Ìgbà gbogbo ló fìfẹ́ wọ̀n fún ọmọlàkejì rẹ.
Ẹ wo bébí ṣe ń pa wá lórílẹ̀-èdè, kò sífẹ̀ẹ́ ni.
Hallelujah. Ẹ wo iye tó ń ta rice sí, ẹ wo iye tó ṣe gbẹ. Àwọn ẹlòmíì ọmọ yẹn tó ń ta rice torí wọ́n ń gbé wá fún lọ́fẹ̀ẹ́ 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 ni. Wọn ò ní ìfẹ́. Ẹlòmíì oúnjẹ ń bàjẹ́ sínú ilẹ̀, ó gbóúnjẹ kó lọ sí títì, kó lọ bẹ̀ sí pé fáwọn tí ebi ń pa. Nígbà ló dẹ ọmọ ẹ̀yìn Kristi, nígbà ló ní ìfẹ́. Ibi tí ibi ìlúkìlú tí ò bá ti sí ìfẹ́, ìlú yẹn ìpọ́njú máa ń jà ní. Mo dẹ̀ wá gbàdúrà ní orúkọ Jésù, ìfẹ́ kó wọ orílẹ̀-èdè wa.
Lórúkọ Jésù.
Mo ní ìfẹ́ kó wọ orílẹ̀-èdè wa.
Àmín lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo ilé tí ìfẹ́ ti sọnù, ọkọ dá ìfẹ́ padà sílẹ̀.
Àmín Jésù.
Gbogbo ìjọba wa, ó yá, ẹ̀mí ìfẹ́ kó wọnú yín lọ.
Àmín Jésù.
Mo ní ẹ̀mí ìfẹ́ kó wọnú yín lọ.
Àmín.
Mo ní ẹ̀mí ìfẹ́ kó wọnú yín lọ.
Àmín.
Tẹ́mi ìfẹ́ bá wọnú wọn lọ, wọ́n á rántí mẹ̀kúnnù, wọ́n á rántí pé àwọn kan wà sálẹ̀. Kò ní ṣe pé àwọn tó wà lókè nìkan lọ́wọ́ àwò. Wọ́n á máa fún àwọn èèyàn ara wọn tó ti jọ lówó, wọ́n á máa ró fún wọ́n ṣe birthday, wọ́n á máa ra mọ́tò fún, wọ́n á máa filé, wọ́n máa fi present. Àwọn kan dẹ̀ wà lọ́dàbí tí wọ́n ò ní lé. Ẹ̀yin èèyàn lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ ká fi ìfẹ́ wọn, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí Olúwa ti pa ní àṣẹ. Mọ́mi wa, ẹ bá mi lọ sí ìtìṣe First Peter.
Pétérù kìíní.
Orí 4 bẹ́ẹ̀ láti ẹsẹ̀ 8. Kí ló sọ lẹ́sẹ̀ 8? Ìfẹ́ ní àkójá ohun gbogbo. Kí ló sọ bẹ́ẹ̀ mọ́lùwà?
Pétérù kìíní orí kelòó?
Bẹ́ẹ̀ni.
Orí kelòó?
Orí 4 bẹ́ẹ̀ láti ẹsẹ̀ 8. Kí ló sọ bẹ́ẹ̀?
Ẹsẹ̀ 8.
Ẹ̀hẹ́, kí ló sọ nípa ìfẹ́ mẹ́? Ẹ máa gbọ́ o, ó yá.
Ju gbogbo rẹ̀ lọ.
Ju gbogbo ẹ̀ lọ.
Ẹni tí ìfẹ́ tí ó gbóná láàrin ara yín.
Ẹ gbọ́dọ̀ ní ìfẹ́ ẹ.
Tó gbóná láàrin ara yín. Nítorí ìfẹ́ ni ó ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀.
Hallelujah.
Hallelujah.
Tó bá nífẹ̀ẹ́, wàá dáríjì. Ah, mi ò lè dáríjì, mi ò lè ṣe kiri kan nǹkan tó kò sí ìfẹ́ ni. Tí ìfẹ́ bá wọ̀, wàá mọ̀ pé gbogbo wọn ò pé wọ́n ní rábì ẹni ó ní ẹni kò sí bí ó ṣe bàbá mi tó ń bẹ lókè ọ̀run. Nínú ìfẹ́ ni Kristi ti sọ̀rọ̀ yẹn. Kristi mọ̀ pé òun pé a lè ka ẹ̀ṣẹ̀ kan nípa ìrìn tí Kristi rìn, kò lè sẹ́ tó kà sílẹ̀ pé ó ṣe àgbèrè, tàbí kò sẹ́ tó lè kà sílẹ̀ pé ó pààyàn. Níbi tí wọ́n ti ń ọgọ́ tí Peter ti mú ọ̀bẹ tó ti gé tí èèyàn, Jésù tún mọ́ ṣe kíni?
Ó lẹ̀
ó fi padà, ó fi ìfẹ́ wọn títí dọjọ́ ikú ẹ̀ ni.
Hallelujah.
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 Ọ̀nà tí a fi fún wa, ó tí a fi fún wa, òun ní ká fẹ́ràn ọmọnìkejì wa fún ara wa. Táàmà tẹ́ bá lọ sórí òkè gbogbo, àánú máa ṣe yín. Ẹ̀rí báwọn èèyàn ṣe lie down sílẹ̀ tí wọ́n ń gbàdúrà. Ẹlòmíà lọ sínú àwẹ̀ 21 days, ẹlòmíà wà ń bẹ́ fún 41 days, ẹlòmíà wà ń bẹ́ ọdún kẹta rèé, àdúrà ò gbà. Ìkọ́kọ́ ló sọnù, kò ní ìfẹ́ ni.
Jésù.
Tó bá ní ìfẹ́, kò ní pẹ́ níwájú Olúwa. Tó bá ní ìfẹ́, àánú á dìde sí ẹ. Kò sẹ́ tó ní ìfẹ́ ọmọ alákejì tó lọ́wọ́ òkè ń fẹ́ràn. Ó kọ́ ló sọnù tó ní láti gbàdúrà. Ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìfẹ́. Tẹ́mí ìfẹ́ bá wà, ẹ̀sà odidi olùṣọ́ ọjọ́, odidi pásọ̀ ọjọ́ kò ní máa ṣaṣọ́lẹ̀, kò ní máa gbọ́mọ ìjọ ṣòwò, wọn ò ní máa dúpọ̀ ọmọ ìjọ. Hallelujah.
Hallelujah.
Ọmọ ìjọ bá problem lọ, bí ẹ ṣe fẹ́ gbà tọwọ́ ẹ̀ ní ẹ̀ ní wo pé báwo ni kì í ṣe ẹ̀pẹ̀ ọ̀nà ni mo lè fi ìfẹ́ wọ̀ fún Ogun yẹn ṣẹ́.
Ogun yẹn ṣẹ́.
Ibi tí ìfẹ́ ìjọ tí ìfẹ́ ò bá dẹ̀ tí wàá wà, Kristi ò lè gbé bẹ́ẹ̀ o. Gbogbo ìjọ tẹ́ rí yẹn, gbogbo ẹ̀kọ́ ni Kristi gbé o. Ó lè máa ṣe yùmyùmyùmyù, gbogbo tó ń dọ́kọ ní wúrà. Ṣé wọ́n fi ìfẹ́ wọ̀n sọmọ ọjọ́? Wọ́n wà nínú ìjọ, ebi á máa pa àwọn ọmọ ọjọ́ wọn. Ọmọ ìjọ ò ní rówó wọn mọ́tò bọ̀, kò sí tó kọ̀ wọ́n. ₦5, ₦2, ₦3, ₦4 tó láyé, wọ́n á dẹ̀ kó papọ̀, wọ́n á sọ́dọ̀ dídí. Àwọn àtìdílé wọn nìkan ni.
Kó ṣáà ti jẹ́ tiwọn ni.
Àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lẹ́yìn wọn, ṣọ́ọ̀fì ìfẹ́ wọn fún wọn? Wọ́n á máa wò ó, wọ́n á wò ó pé àá, láti yóò tó ti ń ṣiṣẹ́ lẹ́yìn pásítọ̀ yìí, kí ni orí mú pọ̀? Kò ní lè tọ́ka sí ìkọ̀kọ̀ nítorí pásítọ̀ òfìfẹ́ wọn. Àwọn ọ̀dẹ̀ ni wọ́n máa gun orí píì, wọ́n máa wàásù, wọ́n máa sọ̀rọ̀ nípa ìfẹ́. Kí lẹ fi wọ̀n? Ọ̀nà ló fi fìfẹ́ wọ̀n. Bójú wo ẹ̀yìn, èèyàn mélòó ló ti tara rẹ̀ dìde gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Ọlọ́run.
Ìfẹ́ ló fi wọ̀n sọmọ ọjọ́ ẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run? Ohun ló ṣe fún àwọn tó ń tẹ̀lé gẹ́gẹ́ bí ọ́dìlì, gẹ́gẹ́ bí PA? Kí ló rí látara rẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run? Ṣé kò ṣèfẹ́ tara ẹni nìkan ni ló ń ṣe? Ṣé kò ṣe ìfẹ́ owó ló ní sáwọn ọmọ ìjọ ẹ? Ọmọ ìjọ wà problem, kò sí ìtókàn ẹ̀. Àwọn ọmọ ìjọ wà lọ́sípítù, pásítọ̀ ní lè dìde. Iṣẹ́ yìí á lè ṣe é. Ẹgbọ́n nǹkan tó sọ, ìfẹ́ máa ń ní ìtẹríba.
Ìfẹ́ á pè èèyàn, á pẹ́ nítorí àwọn tọkàn wọn ti balẹ̀, nítorí àwọn tí ò ní problem.
Máa ń ní
Á pè ẹ́ nítorí àwọn tó ojú ń pọ́n tó wà nínú ìṣòro. Jésù ní èmi kò wá nítorí ẹ olódodo bí kò ṣe nítorí ẹlẹ́ṣẹ̀.
Ẹlẹ́ṣẹ̀.
Hallelujah.
Hallelujah.
Nítorí kí náà ṣe pè ẹ́? Àwọn tó lówó nìkan ló máa ń tẹ̀lé sí. Ẹlòmíì àwọn ṣọ́ọ̀ṣì, mo rí èèyàn kan lọ́jọ́ kan, wọ́n ní àjọ tó ti ń lọ ṣọ́ọ̀ṣì yìí, ṣọ́ọ̀ṣì jókòó láàrin ìṣẹ́jú kan torí àti pásítọ̀ ẹ̀tẹ̀ kan jọ sọ̀rọ̀. Ó ní orí pílò tí máa rí wọn lẹ́yìn ẹ̀ ó lọ. Ṣùgbọ́n tí Fáṣọlá bá dé ṣọ́ọ̀ṣì wọn lẹ́nìí, tí Tinubu dé ṣọ́ọ̀ṣì wọn lẹ́nìí, wọ́n á rí láàrin ìṣẹ́jú kan. Kò yẹ kó wà bẹ́ẹ̀. Bá a ṣe pilẹ̀ wa kó lọ́wọ́ nìyẹn. Ẹ jẹ́ ká fìfẹ́ wọn kí iṣẹ́ wa, kí àmì oró wa kó lè jẹ́ ìtẹ́wọ́gbà ní ìkẹyìn. Ìbá àfáà ni, mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni, ẹ jẹ́ ká fìfẹ́ wọ̀ fún ara wa, láàrin ara wa, láàrin ẹlẹ́sìn tẹ́sìn. Ẹ mùsùlùmí lélẹ́yìí, ẹ Kìrìsìtẹ́nì lélẹ́yìí, ẹ kíní kan lélẹ́yìí.
Lélẹ́yìí o.
Àná Ọlọ́run kan ṣoṣo là ń sìn. Ọlọ́run kan ṣoṣo Tàdé sí, Ọlọ́run ìfẹ́ ni. Ìwọ tí ò bá ti ní ìfẹ́, ò ní Ọlọ́run. Ẹ̀sẹ̀ kò bọ́ sásán ni. Ó kírun lẹ́ẹ̀mẹ́fà léde, kò ní mínì tí ò bá ti sí ìfẹ́ nínú ayé ẹ. Ó kú sí ṣọ́ọ̀ṣì ni, kò ní mínì tó bá ti rí, tó bá ti fẹ́. Ibẹ̀ lẹ́ máa ti rí ó sọ pé babaláwo mi máa rọrùn wọ̀ nígbà tí pásítọ̀ mi ò ní rọrùn wọ̀. Pásítọ̀ tó ṣe pé ó gba ìpè nítorí ohun tó fẹ́ jẹ ni. Mélòó ló ọmọ ìjọ ẹ̀ wo ló ti nípa nínú ayé rẹ̀? Gbogbo owó tó ń gbà ṣọ́ọ̀ṣì yẹn, kò ṣe pé kó kó sápò nìkan.
Ẹ fi kọ́jọ àwọn tí ojú ń pọ́n náà, ẹ tọ́jú wọn.
mọ́mì, Láti fi tọ́jú àwọn onípọ̀njú, láti fi tọ́jú àwọn tẹ́bí ń pa, láti fi tọ́jú àwọn tó wà nínú àkéte àìsàn. Ẹ máa rí ṣọ́ọ̀ṣì, mo rí ṣọ́ọ̀ṣì kan, mi ò lè máa dákọ̀ ṣọ́ọ̀ṣì lórí ibi tí mo wà yìí tó lórí afẹ́fẹ́ ni. Tẹ́ bá bí ṣọ́ọ̀ṣì yẹn ṣe tóbi tó, àwọn èèyàn kú sínú ọgbà káàpù, àwọn èèyàn kú síbẹ̀. Àwọn èèyàn, ẹ rí pé ìyà wà ní ayé àwọn èèyàn. Ṣé wọ́n tiẹ̀ dìde kó o ṣe wá rìn káàkiri pé mo fẹ́ rìn káàkiri inú kọ́pàdì yẹn, àwọn wọlé bí ń pa?
Àwọn wo ni wọn ò nílé?
Bọ́ọ̀lù ṣe tọ́jú opó, bọ́ọ̀lù ṣe tọ́jú àwọn ọmọ aláìní bàbá, bọ́ọ̀lù ṣe tọ́jú àwọn ọmọ aláìní. Nítorí ẹ̀ ìgbé ayé bàbá wa TB Joshua, ó wù mí gidi gan níwọ̀nba tí ayé tí bàbá yẹn gbé. Àwọn èèyàn lè má sọ, wọ́n á sọ, èmi ò kí ẹ̀ nítorí Wọ́n bá sọ torí wọ́n sọ ti Jésù.
Nǹkan táwọn kan tẹ̀ fẹ́ ni wọ́n sọ.
Then tó bá sọ kò sí, tó bá jẹ́ ọmọlẹ́yìn Kristi, wọ́n á sọ̀rọ̀ ẹ láburú o. Máa don't doubt of that. Má jẹ́ kí yẹn fún àìrẹ̀wẹ̀sì fún ẹ. Bíbélì náà, tó bá mọ eré ṣe kó máa ṣe lọ. Ìfẹ́ ni wọ́n gbọ́dọ̀ máa fi wọ̀n. Ẹ̀gbọ́n tí bàbá yẹn ṣe, á gbé oúnjẹ lọ sáwọn orílẹ̀-èdè Tójú ń pọ́n, àwọn tí wọn ò láṣọ, ó discover wọn, ó gbé adẹ̀rẹ̀ àwọn ẹ̀jọ́ tí wọ́n ní owó yìí, tí wọ́n ní gbogbo nǹkan yìí, tí a fi gbogbo dúkìá yìí tí a fi fún, tí kò dẹ̀ sí ìta lè mú lọ sọ́run.
tí ojú ń pọ́n.
Lẹ́yìn 6 feet, kò sí ìkankan lẹ́yìn ẹ̀ tẹ́ẹ̀dẹ̀ lè mú láti fi ràn wọ́n lọ́wọ́. Pásítọ̀ wá wà láàrin àwọn pásítọ̀ pín mílíọ̀nù láàrin ara wọn. Ọmọ ìjọ òdẹ̀ ní 1,000 lákàtì.
Kò dẹ̀ tiẹ̀ tún nílé tó ń gbé.
Ọmọ ìjọ onílé tó ń gbé. Ibẹ̀ lómi nínú ọmọ ìjọ wàá tún máa gbọ́ alo commit suicide nígbà tí depression bá pa á.
Nígbà tí
Ṣẹbẹ́ tó bá rí pásítọ̀ ní pásítọ̀ máa lè kánsẹ́ẹ̀lì. Ẹjọ́ jẹ́ ká mọ ìpè tí a gbà, nítorí pé lẹ́yìn ikú, ìdájọ́ ni o.
Ìdájọ́ ni.
Tó o bá dẹ̀ ti ní ìfẹ́, ikú kejì nìyẹn o, nítorí ìfẹ́ ló máa tẹ́sẹ̀ rẹ síwájú ọ̀dọ̀ bàbá.
Ọ̀dọ̀ bàbá.
Ìfẹ́ ló máa fi iṣẹ́ rẹ wọ̀n níwájú Olódùmarè. Ìwọ tó bá dẹ̀ ti ní ìfẹ́, ṣé ò lè wọ̀n níwájú Ọlọ́run? A gbọ́dọ̀ ìfẹ́ bẹ̀rẹ̀ láti inú ilé wa títí dé ìta. Irúfẹ́ ló wà láàrin ìwọ àti aya, irúfẹ́ ló wà láàrin ọmọ, irúfẹ́ nìyá fi wọ̀n fọmọ rẹ̀, irúfẹ́ ni bàbá fi wọ̀n fọmọ rẹ̀, irúfẹ́ ló wà láàrin ọkọ àtaya. Láti ibẹ̀ lọ, wàá bẹ̀rẹ̀ ládùúgbò tó ń gbé títí tó máa fi dórílẹ̀-èdè. Mo dẹ̀ wàá gbàdúrà ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ìfẹ́ á sọ̀fẹ́ kalẹ̀ sórílẹ̀-èdè.
Àmín lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, òjò ìfẹ́ á rọ̀ sórílẹ̀-èdè yìí.
Àmín Jésù.
Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀.
Àmín.
Adúpẹ́, agbẹ́yìnga.
Olúwa ṣé.
Jésù Olúwa wa.
Àmín.
Orúkọ tèmi ni Prophet Tèmilolúwa Adébáyọ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ètò ìrìn lẹ́nu, gbogbo ẹ̀yin pátápátá làkí ẹ ò ní yan ṣe ọlọ́bẹ̀ ṣe àwọn tó bá fẹ́ jẹ́ náà ṣe. Ẹ má gbàgbé, lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ̀yin ni màá bá, èmi náà lè máa rí ju gbogbo ẹ̀ lọ. Jésù nìkan ló níṣẹ́ ìyanu.